Daddy ooo, apẹ́ láyé, daddy ooo, wá jẹ́wọ́ mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, á fọ́ lójú. Akànlápá kò sẹ́nu tírélà, akutu ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Òun náà ni orúkọ mi. Ẹ máa rí pé orin àwọn bàbá ni mo kọ wọlé lónìí. Bẹ́ẹ̀ ni, torí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí à ń ṣe àyájọ́ àwọn bàbá káàkiri gbogbo àgbáńlá ayé, ìyẹn tí wọ́n àwọn olóyìnbó ń pè ní Father's Day. À ń fi àkókò yìí a fi ń kí gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn bàbá tí wọ́n ń pọ̀n wá, tí wọ́n gbé wa, àtàwọn tó jẹ́ pé àwọn ló bí wa, àtàwọn tó jẹ́ pé àwọn kọ́ ló bí wa ṣùgbọ́n wọ́n ṣe bí bàbá fún wa. Gbogbo náà ni à ń kí pé wọ́n kú iṣẹ́ takuntakun, torí pé iṣẹ́ ńlá ni àwọn ọkùnrin ṣe, pàápàá jùlọ àwọn tó ń jẹ́ bàbá. Gbogbo làálàá wọn lórí ẹbí, lórí àwọn ọmọ, òun náà ni wọ́n ṣe lé lórí. Tá bá rí ọkùnrin kan tó ń ṣiṣẹ́, tó ń gba owó ribiribi, nínú ìdá 10 nínú owó yẹn, tá bá rí ọkùnrin kan tó ń ṣiṣẹ́ tó ń gba owó, ká tó ní ká pín owó yẹn sí ọ̀nà méjì mẹ́ta, kó tó lè rí ìdá kan kó nínú owó náà láti fi ṣètọ́jú ara ẹ̀, á ti lo bí ìdá 10 sí 9 nínú owó náà láti fi tọ́jú ẹbí, láti fi tọ́jú ará, láti fi tọ́jú ìyàwó, láti fi tọ́jú ọmọ. Torí náà ó yẹ ká ṣe dánsákì fún àwọn bàbá wa. Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bá ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ètò Bó Ṣe ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ àti gbogbo àwọn àrà tó ń ṣẹlẹ̀ láàárín àwọn amúlùúdùn wa, láàárín gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa pátápátá. Òun náà ni a máa ń sọ gbogbo bó ṣe ń rìn síwájú, bó ṣe ń rìn sẹ́yìn, gbogbo àrà tó ń fojoojúmọ́ dá, òun náà ni a máa mú wá fún yín lórí ètò Bó Ṣe ń Lọ. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lénìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ aláṣẹ ọlọ́bà àṣẹ tèmi ojú ti dábàsì lọ, ẹ má lọ wá o. Mo tún ti gbede fún yín, ọbẹ̀ aládìídùn náà ni mo gbé wá. Eléyìí ẹ ní fẹ́ miss ẹ̀, ẹ̀yin gan ẹ máa fẹ́ jẹ́ ńbẹ̀, ẹ máa fẹ́ tọ́wò ńbẹ̀. Ẹ wá nǹkan kẹ́ jókòó, kẹ́ fẹ̀yìntì, mò ń padà bọ̀.
My confidence. Oh, oh.
Lórí àyájọ́ àwọn bàbá náà ni a ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí lórí ètò Bó Ṣe ń Lọ. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé àkókò yìí náà ni à ń ṣe àyájọ́ fún àwọn bàbá wa káàkiri gbogbo àgbáńlá ayé, eléyìí táwọn olóyìnbó ń pè ní Father's Day. Lórí eléyìí náà ni gbogbo àwọn èèyàn lọ́lọ́kanòjọ̀kan náà ti ń jáde láti wá kí bàbá wọn, àwọn ìyàwó tí wọ́n ń kí ọkọ wọn pé ọkọ mi o, ṣé o, ó kú iṣẹ́ takuntakun tó ń ṣe lórí àwọn ọmọ. Kò yọ àwọn olóṣèré tíátà náà sílẹ̀, pàápàá jùlọ àwọn olórin náà nínú àyájọ́ bàbá lọ́tẹ̀ yìí. Àwọn tá a rí tó wá sórí ayélujára bí àwọn Bíọ́dún Ọ̀kẹ́wò tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Bùté, ó fi àwòrán kan sórí ayélujára tí òun àti bàbá rẹ̀ tí wọ́n jọ yà, tó dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ ìdúpẹ́ fún bàbá fún gbogbo iṣẹ́ takuntakun tó ti ṣe lórí òun. Bákan náà ni Bímbọ́ Adémóyè náà wà ní ara àwọn tí wọ́n jáde láti kí bàbá wọn fún àyájọ́ bàbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi náà ni wọ́n wà. Ìyá ọmọ Portable tuntun, Àṣàbí Simple, òun náà jáde láti wá sọ ọ̀rọ̀ ìwúrí fún Portable, gbajúmọ̀ olórin tàkasúfèé, wípé ó kú iṣẹ́ takuntakun. Kódà ó tẹ̀síwájú láti sọ wípé Mr Talk and Do òun náà ni Portable ń jẹ́. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ọkùnrin tó bá ń ṣe dáadáa nílé, tó ń ṣe déédéé, òun náà máa ń pè ní Mr Talk and Do. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Portable pé ó jẹ́ bàbá rere sí ọmọ àwọn, bákan náà ló sì jẹ́ olólùfẹ́ òun. Bó tilẹ̀ jẹ́ wípé láìpẹ́ yìí náà ni ọmọbìnrin náà sọ wípé òun àti ọmọkùnrin Portable yìí àwọn ò jọ jẹ́ lọ́kọ-láya, ṣùgbọ́n bóyá gbogbo nǹkan tí wọ́n rò tó fi sọ bẹ́ẹ̀ ó ti yí padà, torí gbogbo ìgbà náà ni nǹkan máa ń yí padà. Kọ́lọ́run jẹ́ kí ìyípadà rere kó bá wa. Báyìí orin dídùn dídùn náà ni à ń gbọ́ lẹ́nu Àṣàbí Simple nípa bàbá ọmọ rẹ̀ Portable. Lórí ọ̀rọ̀ àyájọ́ bàbá yìí náà ni a ṣe wà. Bó ṣe dùn fáwọn kan, òun náà ni a tún rí ìdàkejì ẹ̀ lára àwọn kan. Gbajúmọ̀ olórin tàkasúfèé Davido sọ̀rọ̀ wípé ọkàn òun bàjẹ́ lénìí gẹ́gẹ́ bó ṣe jẹ́ àyájọ́ bàbá látàrí ọmọ rẹ̀ Ifeanyi eléyìí tó ṣaláìsí.
Ó ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún okun àtagbára láti máa tẹ̀síwájú nínú ìgbésí ayé òun. Lórí ọ̀rọ̀ yìí náà ni gbàgbó tún ṣẹlẹ̀ látàrí àwọn obìnrin tí wọ́n tún kíra wọn wípé àwọn kú àyájọ́ bàbá. Ẹ ti ẹ̀ gbọ́n, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, tí a bá ń ṣe àyájọ́ àwọn ìyá, a kì í rí àwọn bàbá tó máa ń jáde láti wá sọ pé àwọn kíra àwọn pé àwọn kú iṣẹ́, àwọn kú àyájọ́ obìnrin àbí àwọn kú àyájọ́ àwọn ìyá. Kí ló wá dé tó wá jẹ́ pé àwọn obìnrin ló máa wá ń jáde ọjọ́ kan ṣoṣo tó tún jẹ́ ti àyájọ́ àwọn bàbá, àwọn obìnrin kan á tún jáde, wọ́n á tún ní káwọn kan máa kí àwọn? Lóòótọ́ lóòótọ́, lè jẹ́ wípé fún ìdí kan àbí ìdí kejì, bóyá bàbá yẹn kò sí láyé mọ́ àbí bàbá yẹn kò sí ní àyíká ọmọ, bóyá ìyá yẹn ló ń dagbé tó ń dafà, bóyá òun ló ń dá tọ́jú ọmọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èmi ò lérò wípé ó wá yẹ kí á wá torí ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ká tún máa kíra wá pé a kú àyájọ́ àwọn bàbá. Ọ̀rọ̀ yìí ló di gbàgbós láàrin gbajúgbajà òṣèré tíátà Tonto Dikeh àti àwọn olólùfẹ́ rẹ̀ kan lórí ayélujára, tí Tonto Dikeh jáde lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn bàbá yìí, tó fi àwòrán òun àti ọmọ ọkùnrin ẹ̀ síta, tó sọ pé òun kíra òun fún àyájọ́ àwọn bàbá. Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà èdè Gẹ̀ẹ́sì Ruby Ojiakor, òun náà ò gbẹ́yìn, tó ń kíra ẹ̀ pé òun kú àyájọ́ àwọn bàbá. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọbìnrin yẹn tiẹ̀ wá nǹkan kẹ́ ẹ sinmi àyájọ́ àwọn ìyá oríṣiríṣi, kódà a lè ṣe bíi márùn-ún kí ọdún tó parí. Ọjọ́ kan ṣoṣo tó tún jẹ́ tàwọn bàbá yìí, ẹ̀ tún ní fílẹ̀ fáwọn ọkùnrin ká gbádùn ẹ̀. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, ṣé ó yẹ kí wọ́n ṣe báyìí àbí? Lórí ọ̀rọ̀ náà ni ara àwọn gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kan náà jáde tó ní tó bá jẹ́ pé obìnrin kan jáde pé òun fẹ́ kíra òun pé òun kú àyájọ́ àwọn bàbá, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ ó kiri. Òun ló mọ nǹkan tó rí lọ́bẹ̀ tí ó fi wà rọwọ́, òun ló mọ nǹkan tí ojú òun rí tó jẹ́ pé òun ló ń ṣe ìyá àti bàbá. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ àbí ohun tó bá wo oníkálukú náà ni wọ́n lè ṣe? Ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ká ṣe máa ń ṣe. Ẹ bá wa dá sí ètò nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò ní ojú àwòrán yìí. Mo padà bọ̀.
One with you is majority. Ah.
Gbajúgbajà òṣèré tíátà Dàmọ́lá Ọlátúnjí náà sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí ìròyìn gbé wípé ìpínyà dé láàrin òun àti ìyá àwọn ọmọ ẹ̀ ìyẹn Bùkọ́lá Arúgbá. Ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn bàbá wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ipa tí àwọn bàbá máa ń kó ní kò kí ń fi bẹ́ẹ̀ jẹ́ nǹkan tó máa ń hàn sí gbogbo aráyé. Kò ń ṣe àwọn ìyá nìkan náà ni wọ́n máa ń sunkún lórí ọmọ àbí wọ́n máa ń ṣe làálàá lórí ọmọ. Bákan náà ni àwọn bàbá náà máa ń ṣe, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà kò kí ń fi bẹ́ẹ̀ hàn sí gbogbo èèyàn. Ó ní wípé ìfẹ́ tóun ní sí àwọn ọmọ òun Táyé àti Kẹ́hìndé, òun náà ni kò jẹ́ kóun ní ọ̀rọ̀ kankan láti sọ lórí ìpínyà tí ó wà láàrin òun àti màmá wọn. Òun nífẹ̀ẹ́ wọn, òun dẹ̀ fi àkókò yìí kí ara òun pé òun kú àyájọ́ àwọn bàbá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa lọ lórí ètò yìí, ẹ mọ̀ pa ti sọ lórí ètò yìí tẹ́lẹ̀ náà wípé fún ìdí kan àbí ìdí kejì náà ni Bùkọ́lá Arúgbá ó sọ nípa àtẹ̀jáde kan wípé òun àti bàbá àwọn ọmọ òun yẹn Dàmọ́lá Ọlátúnjí, àwọn ti lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, bó tilẹ̀ jẹ́ wípé àwọn á máa gbìyànjú láti lè wípé àwọn jọ ń kópa láti tọ́jú àwọn ọmọ àwọn, ṣùgbọ́n kò sí nǹkan kan tó wà láàrin wọn. Lẹ́yìn ìgbà yẹn náà ni àwọn èèyàn ti ń retí pé kí Dàmọ́lá Ọlátúnjí kó tiẹ̀ sọ nǹkan kan pàtó nípa ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò sọ bẹ́ẹ̀. Eléyìí jẹ́ ìdí tí kò fi sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ nísìnyí pé torí àwọn ọmọ òun àti ìfẹ́ tóun ní sí wọn ni òun ṣe dákẹ́ jẹ́jẹ́.
Put my trust in you.
You see how people of nowadays, what we do to ourselves. It's quite unfortunate that hatred is everywhere and it's eating deep. And it bleeds my heart. I feel like one should be able to make a difference. We can't continue like this. It can never be like this. Why is it that it's after death people love?
Gbajúmọ̀ òṣèré tíátà Láìdé Bákàrè ní ìmọ̀ràn kan àbí méjì láti fún àwọn òṣèré tíátà tuntun tí wọ́n wà nínú agbo òṣèré tíátà, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè lọ́wọ́lọ́wọ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí a ṣe fún wọn níbi ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ọ̀rẹ́ wọn àtàtà Tóyọ̀sí Adésànyà ni wọ́n ti sọ wípé ìfẹ́ táwọn ní sí ọ̀rẹ́ àwọn Tóyọ̀sí Adésànyà ló jẹ́ kí àwọn ṣe àgbékalẹ̀ ayẹyẹ ọjọ́ ìbí yìí fún un, gẹ́gẹ́ bó ṣe jẹ́ nǹkan tó ti ń fẹ́ láti ṣe, tó ti wù ú lọ́kàn láti ṣe fún ìgbà tó pẹ́, làwọn ṣe rò pé káwọn fi irú nǹkan báyìí káwọn fi yẹ̀ sí. Nǹkan táwọn dẹ̀ tún ṣe ṣe léyìí ni wípé àwọn rí wípé àwọn olóṣèré tíátà ti òde òní bíi mọ̀nàfìkì, bí ká jẹra wa lẹ́sẹ̀, òun ni wọ́n fi ń bára wọn ṣe, tí ò dẹ̀ ń ṣe nǹkan tí àwọn táwọn ti bẹ̀rẹ̀ tipẹ́ tí wọ́n bá lẹ́nu iṣẹ́ yìí tí àwọn fi bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn máa ń gbára wọn nígbọ̀wọ́ ni, àwọn máa ń kíra àwọn lẹ́yìn ni, àwọn máa ń wá ìlọsíwájú fún ara àwọn ní ìgbà tàwọn ni. Àwọn dẹ̀ fẹ́ fi eléyìí ṣe gẹ́gẹ́ bí àwòkọ́ṣe gidi fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn àwọn, láti lè rí wípé kò dìgbà tó bá jẹ́ ẹnìkejì ẹlẹ́sẹ̀, kò dìgbà tó bá sọ̀rọ̀ aburú nípa ẹ̀, kò dìgbà tó bá ṣe nǹkan tó lè pa iṣẹ́ ẹ̀ lára lẹ́yìn kí ìwọ náà tó ní ìlọsíwájú, kó tó rọ́nà lọ. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi ara kanra. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Bákan náà, ní ibi ayẹyẹ ọjọ́ ìbí yìí, gbogbo àwọn olóṣèré tíátà akẹgbẹ́ wọn náà ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀, àwọn bíi Ayọ̀ Badmus, Fúnṣẹ́ Adéolú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Fathia Balógun, gbogbo wọn náà ni wọ́n jọ wà níbi àjọyọ̀ náà láti lè ṣe àjọyọ̀ pẹ̀lú ọmọ ọlọ́jọ́ ìbí Tóyọ̀sí Adésànyà.
Ah, inú mi dùn gan lẹ́ni. Inú mi dùn because inú Ọmọ́tóyọ̀sí Adésànyà náà dùn lẹ́ni. This is what she had always wanted, and she's a lover of people. Like, she's everywhere. She loves to if anybody, no matter what, she always show up for them. And for people to show up for her today, I'm so happy because for one, she's an amazing person. She's a thespian. She has done wonderfully well in movie industry. She studied. She's a theater artist personnel, and she has given tutelage to others that are coming up. And she has so many good stories to talk about. So the industry needs to celebrate her. We need to celebrate her. And for me, I felt I just want to model a good part to the young upcoming ones, that it's not about hate. It's not all about fake friendship. It's not all about backbiting. Let us celebrate ourselves while we are still alive. Let us talk. Let us make ourselves happy. So I'm happy that she's happy, and that's made it for me.
Burna Boy ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí akẹgbẹ́ rẹ̀ Davido tó sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wípé ó dárúkọ àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn ni wọ́n ti wà ní iléeṣẹ́ orin yìí kó tó di pé àwọn kan dé. Ó dẹ̀ dárúkọ Burna Boy pé àwọn tán ṣẹ̀ṣẹ̀ dé nìyẹn. Mo lérò pé lórí ọ̀rọ̀ yìí náà ni ọ̀gbẹ́ni Burna Boy náà wá sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti wá fẹ́ máa wúwo jura wọn lọ báyìí, torí wípé nínú ọ̀rọ̀ tó sọ láti dá ọ̀rọ̀ padà, ó ní tí wọ́n bá máa ṣe òkú Davido, èrò tó máa wà ńbẹ̀ kò lè pọ̀ tó èrò tó wà níbi tí òun ti dárayá fún UEFA Champions League eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tán. Ẹ̀yin èèyàn mi, ẹ wá rí pé ọ̀rọ̀ yìí ó ti wá fẹ́ máa ju kó ti wá ń jura wa lọ báyìí. Lórí ọ̀rọ̀ yìí náà ni Davido náà dá ọ̀rọ̀ padà fún pé àá, kí la gbé, kí lẹ jù ní àwọn kan ló ṣẹ̀ṣẹ̀ dé, àwọn kan kọ́ ló ṣẹ̀ṣẹ̀ dé, lẹ wá wá ń ro kúrò mí. Kí ni nǹkan tí mo ṣe tó ti di pé a ti ń sọ̀rọ̀ nípa ikú àbí nǹkan kan bẹ́ẹ̀? Ó dáa náà, ẹ wá gbọ́ o, èmi ò níbi tí mò ń rè o, èmi ń tèmi o, màá pẹ́ láyé, màá jayé yìí pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí ọ̀rọ̀ yìí sí? Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà áwọ̀ tún. Nínú ọ̀rọ̀ yìí náà nìkan lára àwọn olólùfẹ́ Burna Boy ti sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn táwa ti ń rò pé ọ̀rọ̀ eléyìí kọ́ ó pọ̀, ó ti ṣe kàǹkà jù, ló sọ pé ó tiẹ̀ wá sọ tán gan, ìyá ẹ̀ gan tó ti wà nínú ìwọlẹ̀ gan, ó yẹ kó lọ wọ́ ìyá ẹ̀ náà tẹ̀lé. Kí la gbé, kí lẹ jù? What do we throw? What did you carry? Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Yorùbá ní bàbá ń jà bíi ti ká kú kọ́, àbí báwo ló ṣe sọ? Ẹ jẹ́ ká máa fìfẹ́ ká máa fi bára wa lò.
Everybody knows now. I was one of the first, me and Wizkid blowed up, you know what I'm saying? So it feels good, you know what I'm saying, seeing that. Then feels good also seeing the new cats coming up, so like Burna Boy, Rema, Fireboy.
Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà DSS Ti kó àpò owó eléyìí tó ń lọ sí bíi 18 ní ilé Ọ̀gbẹ́ni Emefiele lẹ́yìn bíi wákàtí 3 tí wọ́n fi tú gbogbo inú ilé rẹ̀ eléyìí tó wà ní Èkó ń bí, tí wọ́n tú pẹ́pẹ́pẹ́pẹ́. Lẹ́yìn náà ni wọ́n rí àwọn dọ́kúmẹ̀ntì kan tó ṣe pàtàkì, pàápàá jùlọ àpò owó tí wọ́n rí kó nínú ilé Emefiele yìí, ó ń lọ bíi 18 tó jẹ́ pé owó ló kúnbẹ̀ bámúbámú. Ah, ẹ̀yin tèmi, eléyìí máa gbẹnu tán o. Àpò owó tó ń lọ sí bíi 18 tán yányán. Ah, Emefiele, ẹ̀yin nìkan nínú owó Nàìjíríà. Eléyìí pọ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn tá a ti sọ tẹ́lẹ̀ ni wípé gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti ilé ìfowópamọ́ tó ga jùlọ yẹn CBN, Godwin Emefiele, tí wọ́n ti dá dúró lẹ́nu iṣẹ́, tó dẹ̀ ti wà ní àhámọ́ àwọn DSS fún bí ọjọ́ 7 báyìí. Òun náà ni wọ́n lọlé látàrí ìwádìí tó ń ṣe lọ́wọ́ náà ní lórí gbogbo iṣẹ́ tó ṣe nígbà tí ó wà ní ipò náà. Náà ni wọ́n ní láti tẹ̀síwájú láti lọ sí ilé eléyìí tó kọ́ sí ìlú Èkó láti lọ wò bóyá wọ́n máa rí àwọn nǹkan kan tó lè ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ìwádìí tó ń ṣe. Ohun tó wá yanilẹ́nu jù ni wípé nígbà tí wọ́n máa fi dé ilé ọmọkùnrin Emefiele yìí ní eléyìí tó ní ní ìlú Èkó ń bí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tú gbogbo nǹkan, tí wọ́n tú gbogbo inú ilé náà, kódà wọ́n ní bí odidi ọjọ́ kan ni wọ́n fi ń tú ilé náà, tí wọ́n ń tú, tí wọ́n ń gbọ̀n pẹ́pẹ́pẹ́, kó tó di wípé wọ́n wá rí àpò owó. Àmọ́ bóyá owó ìbóyá owó ti Nàìjíríà wá ń bí ni o àbí owó títí òkè òkun lọ́hùn-ún. Wọ́n rí àpò owó náà tó ń lọ sí bíi 18 tán yanyan, pàápàá jùlọ àti àwọn dọ́kúmẹ̀ntì kan tí ó jẹ́ dọ́kúmẹ̀ntì pàtàkì. Ẹ̀yin tèmi, ẹ̀ wá rí nǹkan báyìí. Ìwádìí ṣì ń lọ lórí ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹ̀ka DSS ṣe sọ. Gbogbo bó bá ṣe ń jẹ́ lórí ọ̀rọ̀ yìí, a ó jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, mo lérò pé ẹ gbádùn ètò lénìí gẹ́gẹ́ báwa náà ṣe máa ń gbádùn yín. Níbí báyìí la máa fi àdàgbà ètò rọ̀ sí lónìí lórí ètò Bó Ṣe Ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ò yípadà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà ni orúkọ mi. Tẹ́ bá fẹ́ máa bá mi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ lọ, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà, mo ṣe máa ń kọrin ẹ̀ sí yín létí ní gbogbo ìgbà ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé ètò múnádóko tó yanrantí. Bóyá ẹ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí ni, ẹ fẹ́ ṣayẹyẹ ìgbéyàwó, ìsìnkú, corporate event, symposium, book reading oríṣiríṣi, àbí ẹ tiẹ̀ fẹ́ ṣí ilé ìtajà yín ni, ẹ pè wá ká wá bá yín ṣe àkálẹ̀ eléyìí tó múnádóko. Kò yọ ẹ̀yin oníkàràkátà náà sílẹ̀. Bóyá ẹ nírò ìpolówó ọjà tó máa múnádóko, tó máa mú ajé wá, tó máa mú àwọn oníbàárà wá fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ ké sí wa ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó múnádóko. Ilé tí wá ń tó lọ báyìí, ẹ̀yin olólùfẹ́ mi, kọ́lọ́run má kọ àtúnrí wa. Ó dàbọ̀.